Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, àwọn àjọ akọ́ṣẹ́mọṣẹ́, àwọn aláṣẹ ìjọba àti àwọn mìíràn pàdé ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn láti ṣe ayẹyẹ ọdún 75 ayẹyẹ ìgbòmìnira. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún nígbà tó ń yọ̀ pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí àṣeyọrí tó wáyé ní ọdún 75 ti ìṣọ̀kan gbà pé ìpàdé ìrètí tuntun tí ìjọba àpapọ̀ wà lórí àwọn òpó méje tó dúró lórí ìní láti tún Nàìjíríà ṣe, ìdúróṣinṣin ọrọ̀ ajé àti ìdàgbàsókè orílẹ̀-èdè. Àwọn ọ̀rọ̀ ìdùnnú láti ọ̀dọ̀ àwọn alákòóso fojú hàn lórí ìní àti tún ìtàn ṣe nínú ètò ẹ̀kọ́ àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama fún ìtọ́ni àti ìtọ́jú àṣà àti ìṣe ilé wa àti ètò òṣèlú lórílẹ̀-èdè. Àkórí ayẹyẹ ìgbòmìnira 2025 lórílẹ̀-èdè Nàìjíríà òun ni "Ká sowọ́pọ̀ fún orílẹ̀-èdè tó gbòòrò".
64, 65.
In this beautiful country of ours.
Ní ìlú Abẹ́òkúta, Fẹ́mi Adams ló ń jábọ̀ ìròyìn.